Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ mà káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́. A ò mà ní rún gbé sọnù bí ṣe bí ọmọ ìpè ìbànújẹ́ aráyé ò ní pè lé wa lórí o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn wèrè, àwọn ará bíi àwọn tó ń wá ẹ̀mí ọmọ Adéyẹmọ, gbogbo ọ̀nà ló ṣàfihàn wá ṣá. Tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní tún ti fẹ́ gbọ́wọ́ kọ́wọ́? Bẹ́ẹ̀ ni. Tá a bá mọ̀ dáadáa, tẹ́ ẹ bá gbàgbé, ibi tó ti máa tó bá ti tó time àti ṣiṣẹ́ láabi, wọ́n máa ń sá lọ sí ìlú kan lọ ṣiṣẹ́ láabi ni. Ìlú yẹn náà ni ìlú Ethiopia. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti gbéra? Wọ́n tún ti gbìmọ̀ pọ̀, wọ́n tún ti sá lọ sí Ethiopia báyìí báyìí báyìí. Kò dẹ̀ sí nǹkan méjì ju kó bí kò ṣe pé wọ́n tún jọ fẹ́ lọ dialogue, wọ́n tún jọ fẹ́ lọ ṣe ìpàdé lórí bí wọ́n tún ṣe fẹ́ mú ẹ̀mí ọmọ Adéyẹmọ balẹ̀. Ṣé ẹ rí pé àwọn ará bíi, Ọlọ́run ò ní fún wọn ṣe. Lẹ́yìn ìgbà tí bàbá Tinubu ti yarí mọ́ wọn lọ́wọ́ tán, still yet wọ́n tún wá fẹ́ gbọ́rọ̀ ẹ̀bùrú láti rí pé àwọn ṣàpọ̀ ọmọ Adéyẹmọ. Now wọ́n tún ṣe rí gbogbo èrò wọn tó máa ń gbà láti joy tí wọ́n ṣe tí ò tí work, wọ́n tún ti fẹ́ lọ mú mi lẹ̀. Ẹ wá mọ pabambarì, ìyẹn nìkan kọ́ o. Wọ́n tún wá ring alarm fún gbogbo other countries. Bẹ́ẹ̀ ni o, wọ́n ring alarm fún gbogbo other countries. Wọ́n bẹ̀rẹ̀ sí ní send SMS message sí gbogbo àwọn, send message sí gbogbo àwọn ìlú mìíràn nípa olóyè náà ni, nípa ọmọ Adéyẹmọ yìí náà ni. Níṣẹ́ ni wọ́n ní láti máa kọ bad bad comment fún ọmọ Adéyẹmọ lórí pé kí àwọn ìlú mìíràn má lè gbà tiẹ̀. Wọ́n ní láti máa sọ pé ẹ ọmọ Adéyẹmọ o, terrorist ni, òun ló ń da ìlú rú, pé adàlúrú èèyàn kan ní ẹ̀yìn náà rí. Ṣebí Yorùbá sọ pé bá a bá lé ní, bá ò bá bá ní, ìwọ̀nba là ń bá ní ṣọ̀rẹ́ mọ́. Ẹ wá mọ tó funny. Wọ́n tún wá mú bí bàbá wa olóyè Sunday Igboho, níṣẹ́ ló tún kọ orúkọ ẹ̀ pọ̀ mọ́ Bello Turji tí gbogbo wa mọ̀ sí olórí àwọn agbésùmọ̀mí, olórí àwọn afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ ni o, tí gbogbo wa mọ̀ Bello Turji dáadáa pé olórí àwọn agbésùmọ̀mí ni. Now wọ́n tún wá ń wá bó ṣe máa stain orúkọ ọmọ Adéyẹmọ, wọ́n tún kọ orúkọ ẹ̀ mọ́ orúkọ àwọn ọ̀daràn fún àwọn other countries láti fi lè mọ̀ pé àwọn ẹni báyìí ló ń dàlúrú o, àwọn ẹni báyìí ló ń dalẹ̀ wa rú o. Ṣe rí pé lérí ibú làwọn aráabí? Ẹ wá mọ pabambarì ibẹ̀. Wọ́n tún wá ń tá níṣẹ́ orúkọ ọmọ Adéyẹmọ débi wípé wọ́n fi ẹ̀sùn ọ̀daràn wọ́n fi ń pe bàbá. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa tẹ̀ sójú ẹ̀ káàkiri, ká máa jẹ́ kó yé wọn pé ọmọ Adéyẹmọ bó ṣe wà yìí kì í ṣe ọ̀nà, ọmọ Adéyẹmọ kì í ṣe ọ̀tá ìlú. Ẹ jẹ́ kó máa yé wọn. Ẹ máa kọ sí comment section pé ṣe rí Sunday Igboho ṣá, wípé bàbá bàbá ilẹ̀ Yorùbá ni o, nítorí wípé àwa ìlú la rán, àwa ọmọ Yorùbá la rán láti lè lọ ṣe aṣojú wa, wípé pàápàá jùlọ àwa la tún rán láti fi lè máa dáàbò bo orílẹ̀-èdè Yorùbá ni, nítorí wọ́n ti bẹ̀rẹ̀ sí í tẹ àtẹ̀jíṣẹ́ sí àwọn ìlú kọ̀ọ̀kan láti fi lè rí pé àwọn bà ọmọ Adéyẹmọ lójú jẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run rẹ̀ ní fún wọn ṣe. Ẹ wò, ẹ wá gbọ́ gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ti list àwọn ọ̀daràn ilẹ̀ Nàìjíríà débi wípé ṣe lọ́ọ́ tí lọ́ọ́ forúkọ ọmọ Adéyẹmọ sí. Wọ́n ní kí Ọlọ́run Allah kí ó fi òpin sí gbogbo àwọn adàlúrú ilẹ̀ Nàìjíríà. Ẹni àkọ́kọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ, wọ́n dárúkọ Bello Turji, ìyẹn ní North West. Wọ́n ní àwọn àgbààgbà Fúlàní, àwọn ń gbàdúrà pé kí Ọlọ́run kó fi òpin sí àwọn terrorist. Ṣé ọmọ Adéyẹmọ wá wà nù terrorist? Wọ́n tún wá ẹ mọ̀ funniest thing, from top one to five, ọmọ Adéyẹmọ ló tún fi sí second.
Ọmọ Adéyẹmọ ni wọ́n fi sí second. Ṣe ni wọ́n dárúkọ Sunday Igboho, South West. Kódà wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n tún dárúkọ Simon Ekpa náà. Wọ́n tún ní ìyẹn náà ara àwọn adàdúró ni òun náà wà ní South East. Ó ga o. Wọ́n tún wá pè, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún dárúkọ Nnamdi Kanu, ìyẹn náà South East. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, wọ́n wá fẹ́ parí, wọ́n wá ní ṣé rí gbogbo àwọn tó ti dárúkọ yìí, gbogbo wọn ní ọwọ́ wọn ò mọ̀ tó jẹ́ pé wọ́n ti pààyàn, gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n pa wọn ni kó máa padà sórí wọn. Ẹ dákun, ṣé ọmọ Adéyẹmọ pààyàn? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde, tẹ́ ẹ bring out ọ̀rọ̀ òṣì yìí, una mind no go touch ground o. Ẹ̀mí yín, ọkàn yín ò ní balẹ̀ o. Ìdààmú lọ́lọ́run mọ̀ gbélé yín lọ́wọ́. Àwọn ajẹ́kọ̀ọ́ wa pé ṣe láwọn tó ṣe gbòógì ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, Nnamdi Kanu àti Bello Turji, wọ́n láwọn yẹn gan ní pabambarì ọ̀daràn jù. Ó ga o. Wọ́n á ní iṣẹ́ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Fún ìdí èyí, àwọn ní ìṣòro tí Nàìjíríà ní ẹ̀gbọ́. Wọ́n á ní ṣe é rí gbogbo àwọn tí wọ́n dárúkọ yìí, wọ́n ní àkọ́kọ́, kí ni Bello Turji ń jà fún? Ṣé èèyàn tó ń pààyàn bíi ẹran yìí? Wọ́n ní kí ni Nnamdi Kanu ń jà fún? Ó ń jà fún òmìnira. Wọ́n wá ní kí lọ́mọ Adéyẹmọ náà ń jà fún? Ó ń jà fún òmìnira tó dẹ̀ tako orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí i pé lórí ibú làwọn aráabí wọ́n ṣàwọn gbogbo ọ̀nà láti rí pé àwọn bá tọmọ Adéyẹmọ jẹ́? Ọlọ́run rẹ̀ ní fún wọn ṣe. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Ẹ má jẹ́ kó dìgbà tó bá tó tún fẹ́, wọ́n tún fẹ́ gbìyànjú àti fẹ́ pa ògo ilẹ̀ Yorùbá, ògo àti ìmọ́lẹ̀ tọ́lọ́run ti tàn tí ò lè kú. Òun làwọn wèrè arábì tún fẹ́ gbìyànjú àti fẹ́ ṣe lọ́ṣẹ́ o. Ẹ yí àtètè jẹ́ a máa kọ́ sí comment section pé ọmọ Adéyẹmọ èyí ṣe ọ̀daràn, àwọn ọmọ Yorùbá láàárọ̀ níṣẹ́, nítorí wípé ó ṣojú wa ni. Bẹ́ẹ̀ ni ó yẹ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ìkan ló ní gbogbo àwọn ọmọ Yorùbá láàárọ̀ Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho ṣá láti ṣojú wa fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni Yorùbá Nation la fẹ́. Sunday Igboho kì í ṣe ọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Gbogbo àwọn ọmọ Yorùbá la panupọ̀ la ní ọmọ Adéyẹmọ, ìwọ ló tọ́ sí. Bẹ́ẹ̀ ni òun la yàn. Ìkan ló jẹ́ yé wa pé ṣe rí Sunday Igboho òní representative wa ni o, àti Professor Banji Akíntóyè pẹ̀lú gbogbo àwọn tó ń dìde fún òmìnira ilẹ̀ Yorùbá pátápátá, wọn kì í ṣe ọ̀daràn. Ṣe é ráwọn Fúlàní kábàásì yìí, wọ́n láwọn gan-an ní ọ̀daràn, àwọn gan-an ní ọ̀daràn tó jẹ́ pé wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàrá èèyàn pé Yorùbá Nation ni la fi sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.